Jẹ́nẹ́sísì orí 10. Ìran àwọn ọmọ Nóà nìwọ̀nyí: Ṣémù, Hámù àti Jáfétì. Àti fún wọn li a sì bí ọmọ lẹ́yìn kíkún omi. Àwọn ọmọ Jáfétì: Gómérì àti Mágógù àti Mádàì àti Jáfánì àti Túbálì àti Méṣékì àti Tírásì. Àti àwọn ọmọ Gómérì: Aṣkenasi àti Rífátì àti Tógámà. Àti àwọn ọmọ Jáfánì: Élíṣà àti Táṣíṣì, Kíttímù àti Dódánímù. Láti ọ̀dọ̀ àwọn wọ̀nyí li a ti pín erékùṣù àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ wọn, olúkúlùkù gẹ́gẹ́ bí ohùn rẹ̀, gẹ́gẹ́ bí ìdílé wọn lí orílẹ̀-èdè wọn. Àti àwọn ọmọ Hámù: Kúṣì àti Misraimu àti Fútì àti Kénáánì. Àti àwọn ọmọ Kúṣì: Ṣébà àti Háfílà àti Sabta àti Raama àti Sabteka. Àti àwọn ọmọ Raama: Ṣébà àti Dedani. Kúṣì sì bí Nimrodu, òun sì bẹ̀rẹ̀ sí di alágbára lé ayé. Òun sì ṣe ògbójú ọdẹ níwájú Olúwa. Nítorí náà li a ṣe ń wí pé, gẹ́gẹ́ bí Nimrodu ògbójú ọdẹ níwájú Olúwa. Ìpilẹ̀ṣẹ̀ ìjọba rẹ̀ ní Bábélì àti Érékì àti Akkadi àti Kalne àti ilẹ̀ Ṣinari. Láti ilẹ̀ náà ni Aṣṣuri ti jáde lọ, ó sì tẹ Nínéfè àti ìlú Rehoboti àti Kala dó, àti Reseni lágbede méjì Nínéfè òun Kala, èyí náà ní ìlú ńlá. Misraimu sì bí Ludimu àti Anamimu àti Lehabimu àti Naftuhimu àti Petrusimu àti Kasluhimu, láti ọ̀dọ̀ ẹni tí Filistimu ti wá, àti Kaftorimu. Kénáánì sì bí Sidoni àkọ́bí rẹ̀ àti Heti, àti àwọn ará Jebusi àti àwọn ará Amori àti àwọn ará Girgaṣi àti àwọn ará Hifi àti àwọn ará Arki àti àwọn ará Sini àti àwọn ará Arfadi àti àwọn ará Semari àti àwọn ará Hamati. Lẹ́yìn èyí ni ìdílé àwọn ará Kénáánì tàn kálẹ̀. Àti agbègbè àwọn ará Kénáánì ní Sidoni, bí ó ti ń bọ̀ wá Gerari títí dé Gaṣa, bí ó ti ń lọ sí Sodomu àti Gomorra àti Adma àti Ṣeboimu títí dé Laṣa. Àwọn wọ̀nyí li ọmọ Hámù gẹ́gẹ́ bí ìdílé wọn, gẹ́gẹ́ bí ohùn wọn ní ilẹ̀ wọn àti ní orílẹ̀-èdè wọn. Fún Ṣémù pẹ̀lú, baba gbogbo àwọn ọmọ Eberi, ẹ̀gbọ́n Jafeti, àti fún òun li a bímọ. Àwọn ọmọ Ṣémù: Elamu àti Aṣṣuri àti Arfaksadi àti Ludi àti Aramu. Àti àwọn ọmọ Aramu: Usi àti Huli àti Geteri àti Maṣi. Arfaksadi sì bí Ṣela, Ṣela sì bí Eberi. Àti fún Eberi li a bí ọmọkùnrin méjì, orúkọ èkíní ní Pelegi, nítorí nígbà ọjọ́ rẹ̀ ni ilẹ̀ ya, orúkọ arákùnrin rẹ̀ ní Joktani. Joktani sì bí Almodadi àti Ṣelefi àti Asmafeti àti Jera àti Hadoramu àti Usali àti Dikla àti Obali àti Abimaeli àti Ṣeba àti Ofiri.
Àti Hafila, àti Jobabu. Gbogbo àwọn wọ̀nyí li ọmọ Joktani. Ibùgbé wọn sì ti Meṣa lọ bí ìwọ ti ń lọ sí Sefari, òkè kan ní ìlà-oòrùn. Àwọn wọ̀nyí li ọmọ Ṣemu gẹ́gẹ́ bí ìdílé wọn, gẹ́gẹ́ bí ohùn wọn ní ilẹ̀ wọn, ní orílẹ̀-èdè wọn. Wọ̀nyí ni ìdílé àwọn ọmọ Noa gẹ́gẹ́ bí ìran wọn ní orílẹ̀-èdè wọn, àti ọwọ́ àwọn wọ̀nyí wá li a ti pín orílẹ̀-èdè ayé lẹ́yìn kíkún omi.